ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أهل الوفاء والتقى. Lẹ́yìn ọpẹ́ tí yàn tí yàn fún Allah subhanahu wa ta'ala, ọba alágbára lérí gbogbo ohun tó dá, ọba àṣọ tí a kìí fi méjì ròyìn, ọba tó já sí pé qadimun bila ibtida, òun ló bẹ̀rẹ̀ gbogbo kan tí ò ní point de repère, ibi tí ọba dídá ti gbé bẹ̀rẹ̀ ni. Daimun bila intiha, ọba tó padà gbẹ̀yìn gbogbo kan tí ìkan kan ò ní gbẹ̀yìn Ọlọ́run, ọba tó padà béèrè lẹ́yìn ìgbà tí ò ní sí ìkankan mọ́ pé limanil mulkul yawm, ìjọba tí ọjọ́ tí ò ní títa ni, ta ló tọ́ sí? Ìbéèrè ó máa wáyé láti ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala, kò wá ní sí ẹni tí ó fèsì nítorí pé kò sẹ́yẹ títún mímọ́. Ọlọ́run máa ní lillahi al-wahidil qahhar, àṣẹ tí ò ní, ìjọba tí ò ní, ipò tí ò ní, tí Allah subhanahu wa ta'ala ló tọ́ sí. Al-wahid, ọba àṣọ, al-qahhar, ọba tí ń jẹ nípasẹ̀ ohun tí yóò fẹ́. Gbogbo ohun tí ọba dídà bá ń fẹ́ ló padà ṣẹlẹ̀ lásìkò tó fẹ́ fún ẹni tó fẹ́ fún, tí kò sẹ́ni tó yẹ lọ́wọ́ wò. A dúpẹ́ fún ọba dẹ́dà lórí àwọn orí ẹ̀ tó ṣe ká ní pé ó ní kó máa ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ wa, kò sẹ́ni tó wo rẹ̀ wò tí ò ní ṣọpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Èrè tí a oore tí a ń kàn òun ló bí àìmọ́dúpí orí Ọlọ́run. Tó bá ṣe ká ní pé èmi àti tí a bá wo orí àtẹ̀yìnwá ni, a rí pé ọba dẹ́dà orí ẹ̀ pọ̀ lórí wa. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Tàbá ní kí a máa ka gbogbo orí tí ọba dẹ́dà ṣe fún wa, a lè rí kà tán. Àmọ́ oore tí a ń fẹ́ tí a ti rí tá a hàn kan rẹ̀, òun ló mú wa gbàgbé àwọn orí Ọlọ́run bàbá dẹ́dà tó ti ṣe fún èmi àti yín. Jàmá mùsùlùmí, kò wá sí èèyàn kan tí ọba dẹ́dà ò sọ̀rọ̀ fún. Èyí tó wá ń hò lọ́kàn tó ọba dẹ́dà ò tí ì ṣe fún ẹni, èyí ní ò túmọ̀ sí pé Ọlọ́run ò lè ṣe. Impossible kò sí lọ́dọ̀ Ọlọ́run. Impossible ó máa léyìí ọ̀dọ̀ ti wọ nìkan, àmọ́ kò sí lọ́dọ̀ ọba dẹ́dà.
Gbogbo kan ló wà possible lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn kan ò sì dé programme ọba dẹ́dà abadan. Ìwọ̀n tí ọba dẹ́dà bá tó, kò sí èèyàn kan tí ó dàrú. Lẹ́yìn ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala àtàwọn ẹ̀yìn tó kàǹkà tí a fi yin ọba dẹ́dà, à ń tọrọ ìkẹ́gẹ́ tó péye fún aṣíwájú ẹ̀dá, ìkẹ́gẹ́ tó péye fáwọn sàhábà rẹ̀, ìkẹ́gẹ́ tó péye fáwọn tabi'ina wa atba tabi'in, ìkẹ́gẹ́ tó péye létí wa náà. Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́gẹ́ rẹ̀ má ṣà jẹ́ ó lẹ́nìkọ̀ọ̀kan wa bá. Ọ̀rọ̀ ni, ìṣe ni tí máa ń wáyé tó padà wá ba sàkáání èèyàn, sàkáání Ọlọ́run ọba, sàkáání wa sí Ọlọ́run ọba, tó padà wá bàjẹ́. Ọlọ́mọdé òkú yẹnu ọkàn wa dípò tí a fi sí ọlá ìpín méjì Ọlọ́run, ọlá àjẹkànṣọ́ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí àlàyé ohun tí a bá ara sọ lónìí, òun náà ni pé obìnrin àti àwẹ̀ àti kí ni ìbáṣepọ̀ ọkọ rẹ̀ nínú Ramadana. A gbọ́dọ̀ mọ̀ pé àṣẹ Ọlọ́run ọba tó bá ti wáyé pé kí a ṣe, bí tó ṣe mú ọkùnrin ló mú obìnrin, àyàfi tí a bá rí delil, tí a bá rí ìtọ́ka pé ó yọ obìnrin sọ́tọ̀ dìka. Àwa ń gbàwẹ̀ yìí, ọkùnrin nípìn inú rẹ̀, bẹ́ẹ̀ náà ni obìnrin nípìn inú rẹ̀. Àti pé báwo ni ìbáṣepọ̀ ó ṣe máa wáyé láàrin lọ́kọ láya lásìkò tí a bá ń bẹ nínú àwẹ̀? Ṣé bí ti ń wáyé síwájú àwẹ̀ bẹ́ẹ̀ ni ló máa wáyé ni, àbí àwọn ẹ̀là kan ń bẹ fún tí a gbọ́dọ̀ kọjá rẹ̀? Tọ́yì. A rí pé àwọn afrah, ìdùnnú Ramadana àti àwọn orí rẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan, laysa khassatan birijal, a fi dá lórí àwọn ọkùnrin nìkan, bal linnisa'i min zalika awfarul hazz. A rí pé àwọn obìnrin gan lára àwọn náà ní ìpín tó péye tí wọ́n máa ń ṣe nínú Ramadana. Kódà ìpín wọn ó ga gan, a gbọ́dọ̀ kí wọn. Wan nasib, wọ́n ní ìpín. Fannisa'u shaqa'iqu rijal, ọmọ ìyá ni wọ́n. Inú ẹ̀fà ìrà òsì ọkùnrin láti gbé yọ obìnrin. Ìkankan náà ni wọ́n níbi ìdájọ́, àyàfi tí a bá rí tí ṣẹ̀ríà là fún wa pé rárá o, ọkùnrin nìkan náà ni ìdájọ́ yìí ó mọ lérí wọn, a ní gbé kó lérí ọkùnrin ká fi gbé kó lérí obìnrin. Wa tan'amul mar'a wa takna min ghanaim hadha ash-shahr ma sha'at. Ìgbádùn tí a ń gbádùn níbi ìsúnmọ́ Ọlọ́run ọba nínú Ramadana, bẹ́ẹ̀ náà ni obìnrin pápó máa gbádùn níbi ìsúnmọ́ Ọlọ́run ọba. Nítorí ìgbádùn ni kéèyàn máa súnmọ́ al-ibadat, tí èèyàn bá ń bẹ nínú ìjọsìn, èèyàn wà nínú ìgbádùn ni. Oríire, èrè tó pé tí a padà ń jẹ nínú Ramadana yìí tí ò sí tàbí ṣùgbọ́n, bí tọkùnrin ó ṣe máa nípìn inú ẹ̀ náà lóbìnrin ó máa nípìn inú rẹ̀. Wa takunu sabbaqa biqadri jiddiha wajtihadiha. Obìnrin gan ó máa gbáwájú, ń bẹnú àwọn obìnrin tí wọ́n gbáwájú ọkùnrin níbi ìjọsìn. Sọ́lọ́run bá ní kí obìnrin kó gbọ́n, kí làákàyè ẹ pé, ló gbáwájú ọ̀pọ̀ ọkùnrin níbi ìjọsìn lásìkò Ramadana. Naam. Fahadha al-mawsim al-karim meydan lil-amal wa tasabuq. Àsìkò Ramadana tí ń bọ̀ yìí, jàmá mùsùlùmí, àkókò yìí, àkókò kan tó ṣe ká ní pé Agbo iṣẹ́ ni, agbo ìpọ̀nkúsì ni níbi iṣẹ́ Ọlọ́run. Àwọn obìnrin níṣẹ́ wọn fi ń pọ̀ jùlọ. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ibi pé wọ́n ń tẹ́ àwọn baálé wọn lọ́rùn níbi jíjẹ, níbi mímu, níbi à ń ṣe àásọ, ká mọ̀ pé oríire ni, ẹ̀kún ládá ni, àlékún ni níbi ládá tí ò sí tàbí ṣùgbọ́n. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ó yẹ kán tún ní pògrámù lọ́tọ̀ pé báwo la ṣe ṣe láti súnmọ́ Ọlọ́run bàbá dẹ́dà. Fayajma'na bayna zaka wa bayna haza wa dhaka. Wọ́n ṣàkójọ láàrin èyí, ìtọ́jú ọkọ, ìtọ́jú ilé, ìtọ́jú ọmọ. Bákan náà, tó máa jẹ́ ìjọsìn tí wọ́n fi ń súnmọ́ ọba dẹ́dà. Wọ́n sì tún ṣàkójọ, wọ́n tún kójọ bákan náà níbi pé kí ni wọ́n náwọn ìbáàdà tó ṣe ká ní pé kí ni wọ́n ń gbọ́ ní ẹ̀ fi súnmọ́ ọba dẹ́dà ní títàrà. Ṣé àgbọ́rí ni pé ó ti wá inú ìtàn àwọn obìnrin tí wọ́n kọjá àwọn ọkùnrin fáwú? Laqad sabaqa niswatu karimat alafa mina rijal. Igba àwọn ọkùnrin làwọn obìnrin mi ṣíwájú, tí wọ́n ṣíwájú wọn níbi ìjọsìn, wọ́n ṣíwájú wọn tí Ọlọ́run mọ̀ wọn, tọ́lọ́run wá fi wọn tí ń jẹ́ húbù wọn sí ọkàn wọn ní Ọlọ́run, tí àyípadà pápá mọ̀ wọn, táwọn èèyàn kọ nípa wọn, kódà wa illam yakunu muslimin, kódà àwọn tó ṣe ká ní pé wọ́n yìí ṣe mùsùlùmí gan lára, wọ́n kọ nípa wọn. Asiya, ìyàwó Fir'auna bintu Muzahim, àtìgbà oní Musa ti lògbà, àti àsìkò ní Fir'auna ti lògbà. Kí ló fà á tí a fi ń gbọ́ kọ Asiya ila yawmina hadha? Sábà ń pé ọkọ ẹ̀ ó lo ipò ọba ni, àbí sábà pé wọ́n rí ìgbà tó dára wọn padà lò? Rárá, sábà pé ó gbà fún Ọlọ́run ọba ni. Gbogbo obìnrin tó bá gbà fún Ọlọ́run ọba lórí ọmọ rẹ̀, àwọn ẹni rẹ̀ tí wọ́n kọjá láwọn ìmáàmù ńlá, ẹ̀là ìmà àlàm, àwọn ẹni rẹ̀ tí wọ́n kọjá tí à ń gbọ́ nípa wọn, kí ló fà tá fi ń gbọ́ nípa wọn? Obìnrin wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi ìdàgbàsókè wọn. Fal Imam Ahmad, Imam Ahmad rahimahullah ta'ala, obìnrin lórí kathir min al-a'imma, ọ̀pọ̀ náà àwọn àìmà obìnrin lórí. Àmọ́ mo mú àpèjúwe Imam Ahmad nígbà tí Imam Ahmad kú, ọdún 2 ló ní ni bàbá ẹ̀ kú. Nígbà tí bàbá Imam Ahmad kú, ọdún 2 ló ní ni bàbá rẹ̀ kú. Ìyá náà dúró pé eléyìí o, àyàfi kó dèèyàn. Jàmá mùsùlùmí, a máa bi ra wa pé àìmà o, ìjọ obìnrin bẹ́ẹ̀ tún kù láyé, àyàfi kí eléyìí dèèyàn. Táwa fi ń gbọ́ Imam Ahmad lónìí, àwọn tó ṣiṣẹ́ lórí rẹ̀ obìnrin ni. Ìdán Bintu Muzahim, Asiya, ìyàwó Fir'auna, kí la fi máa tọ́rọ ẹ fi tàn ká táyé gbọ́ tọ́hún mà sábà ẹ̀sìn ẹ̀, ìmánì ẹ̀ sí Ọlọ́run ọba lásìkò ìpọ́njú ló gbàfà fún Ọlọ́run ọba, ó sì kú lérí ìmánì náà. Orúkọ ẹ̀ wáyé nínú Kùránì, tọ́lọ́run ṣe kí ni? Ọlọ́run fi ṣe àkàwé ọ̀rọ̀ níbi àwọn obìnrin rẹ̀, àwọn àpèjúwe dáadáa náà obìnrin. Ṣé kò gbàájú ọkùnrin? Kò gbàájú ọkùnrin. Wa Maryam ibnatu Imran, ìyá wa Maryam ọmọ Imran, Khadija bintu Khuwailid, ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, wa Aisha bintu Siddiq, wa Fatima bintu Muhammadin sallallahu alaihi wasallam. Àwọn obìnrin, obìnrin ńlá ni wọ́n, obìnrin ńlá òun ni wọ́n. Ìwọ̀n tá máa bí ara wa ní pé kí ni, falimadha lam tatma al-mar'atu, lam tatmah al-mar'atu fi zamanina an takuna kawahida min haula. Èmi ló tó ṣe ká ní pé A fẹ́ rí nínú àwọn obìnrin káwọn náà ní ìran kan pé àwọn eléyìí bí tí wọ́n ṣe dà tó bá dẹ́dà gba tiwọn, tọ́lọ́run wá ní pé kí ayé kó gba tiwọn, kí ìfẹ́ wọn tàn ká sínú àwọn ẹni Ọlọ́run bàbá dẹ́dà. Báwo ló ṣe jẹ́ pé káwa náà ní ìran kan bẹ́ẹ̀ lóbìnrin pé káwa náà fẹ́ gbé ìgbésẹ̀ wọn, wa illam nakun yani mislahunna, tá a bá tẹ̀lé dì wọ́n, ká gbìyànjú bí wọn. Nípa fi ìmániha Sadiq, níbi ìmáni ẹ̀ tó fẹ́ ní, wa husnu amaliha, àti iṣẹ́ owó ẹ̀ tó fẹ́ ṣe, wa musara'atiha lil khairat, àti ìgbáwájú ẹ̀ níbi iṣẹ́ oore. Káwa náà rí náà obìnrin, àwọn obìnrin wọ ọjà ní fà ọjà náà ńkọ́, kọ́lọ́run ṣàánú wa. A rí pé a lè lọ́jà ọjọ́ kan kí ìjà má jà, a lè lọ́jà ọjọ́ kan kí wàhálà má ṣẹlẹ̀, nítorí pé ibi tí èṣù jókòó sí nìyẹn. Èèyàn lè á mọ sọ́pọ̀ òun fẹ́ lu ọjà, òun fẹ́ fi ọjà, òun fẹ́ fi lu ètò ìgbésí ayé tòun kó wá dàgẹ́ bí àwọn eléyìí bí ní ìgbàgbọ́. Ó lónìí hazu ẹ̀ tó mú níbi ìgbàgbọ́ ni, àmọ́ kò lè dàbí, kò lè dàbí abadan. Jama, a padà fi yíra wa àwọn point tó já sí wípé báwo ni obìnrin gbọ́dọ̀ ṣe wà, ó gbọ́dọ̀ ṣe Ramadan ẹgbà. An-nuqtatul ula, an-nisa shaqa'iqu rijal. Àwọn obìnrin ẹ̀fán àhà òsì àwọn ọkùnrin láti gbé yọ wọ́n. Àwọn náà ṣe kí ni? Ọmọ ìyá ọkùnrin ni wọ́n níbi ìdájọ́. Fayajibu alayhinna as-sawm, ọ̀ranyàn ni kí wọ́n gbàwẹ̀. Bí tí àwẹ̀ ṣe jẹ́ ọ̀ranyàn fáwọn ọkùnrin náà ló jẹ́ ọ̀ràn fáwọn obìnrin. Kama wajabat as-salatu waz-zakatu wal-hajj alayhinna. Gẹ́gẹ́ bí ó ṣe ká ní pé kí ni? Hajji ni, zakati ni, sọ̀látù ni, ìrun ni, gbogbo àwọn nǹkan wọn ibi tó ṣe ṣe ọ̀ranyàn lérí ọkùnrin, bẹ́ẹ̀ náà ló ṣe ọ̀ranyàn lérí obìnrin. Wa kullu ma warada lirijal fahuwa linnisa illa ma khassasahu ad-dalilu. Gbogbo ohun tó bá já sí wípé a ti gbé lé àwọn ọkùnrin lérí gẹ́gẹ́ bí ìjọsìn, gẹ́gẹ́ bí òfin, bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ lágbélé àwọn obìnrin lérí. Àyàfi èyí tó bá ṣe ká ní pé a rí ìtọ́ka tó ní èyí o, obìnrin ò ṣe kí ni, kò kópa nípa rẹ̀ nìkan. Wà ilá, gbogbo ohun tó bá ti jẹ́ òfin Ọlọ́run bàbá dẹ́dà bí tí ṣe ń bẹ lérí ọkùnrin, bẹ́ẹ̀ náà lágbé kí ni, lágbélé obìnrin lérí, á gbé hòlé obìnrin lérí tí ò sí tàbí ṣùgbọ́n. Tẹ́ bá wo ayọ̀ Ọlọ́run bàbá dẹ́dà, nígbàtí ìyá ńlá wa Umu Salama ti ń sọ fún Anabi sallallahu alayhi wa sallam pé gbogbo ìgbà ní máa ń wáyé pé Ọlọ́run máa ń dá ọkọ̀ àwọn ọkùnrin níbi ríjíhà, bí kí wọ́n ṣe ríjíhà, ẹ̀rí, kí wọ́n ṣe ríjíhà, ẹ̀rí, Ọlọ́run máa ń dá ọkọ̀ wọn, ẹ̀rí, pé àwọn ò gbọ́ yí pé Ọlọ́run bá dá ọkọ̀ obìnrin níbi híjíhà, ṣé ẹ̀san ò sí tí obìnrin ó padà mọ́ ní níbi tó wọn náà bá ṣe híjíhà ni? Fastajaba rabbuhum, fastajaba lahum rabbuhum. Ọlọ́run á dá Umu Salama èsì ìbéèrè yẹn. Ọlọ́run ní kí èsì ìbéèrè yẹn kó máa ṣe kí ni, kó máa wáyé látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ní fastajaba lahum rabbuhum anni la udi'u amala amilin minkum min zakarin wa untha. Gbogbo ẹni tó bá ṣiṣẹ́, tọkùnrin bá ṣiṣẹ́, tóbìnrin bá ṣiṣẹ́, àwọn Ọlọ́run bò ní rá iṣẹ́ oníṣẹ́ láàrin, ló padà gbẹ ẹ̀san iṣẹ́ rẹ̀ tó ṣe.
Tọkùnrin bá gbàwẹ̀, tó bá mójútó àwẹ̀ rẹ̀, ló gba ẹ̀san iṣẹ́ rẹ̀. Tóbìnrin bá mójútó àwẹ̀ rẹ̀, tó gbàwẹ̀ bí tí ọba dẹ́dà ṣe ní kó gbàwẹ̀, tó mójútó àwẹ̀ rẹ̀, Ọlọ́run ó san ní ẹ̀san rẹ̀. Kódà tó bá mójútó ju ọjọ́ ọkùnrin lọ, ló padà ń bẹ wájú fún ọkùnrin tí ò sí tàbí ṣùgbọ́n. Ba'dukum min ba'd. Gbogbo yín lápapọ̀. Tọ́lọ́run bá ní tí ẹ bá gbàwẹ̀ bí tó ṣe yẹ, tọkùnrin bá gbà bí tó ṣe yẹ, tóbìnrin bá gbà bí tó ṣe yẹ, Ọlọ́run ní rá ẹ̀san yẹn kan láàrin. Ọlọ́run ní falladhina hajaru wa ukhriju min diyarihim. Gbogbo àwọn tó ṣe ká ní pé ṣé àyà yóò sọ̀ kalẹ̀ nípa hijira. Gbogbo àwọn tó ṣe ká ní pé hajaru, wọ́n ṣe hijira, wa ukhriju min diyarihim, wọ́n lé wọn kúrò ní ìlú wọn, wọ́n yọ wọn kúrò ní ìlú wọn, wa udhu fi sabili, wọ́n rí ìnira. Ìnira yìí tí wọ́n rí, wọ́n rí pé wọ́n ń lọ Nàìjíríà, wọ́n rí pé wọ́n ń lọ bìkan, wọ́n lọ kòrò, wọ́n rí lẹ́yìn tó ṣe ká pé wọ́n rí lójú ìlànà èmi Allah subhanahu wa ta'ala, ojú ìlànà Ọlọ́run ọba ni wọ́n ti gbé rí ìnira yìí. Gbogbo ẹni tí ń gbàwẹ̀ tí ò sí tàbí ṣùgbọ́n, a rí pé nítorí tí Allah subhanahu wa ta'ala la fi kẹnu ró, la fi kó ara ró. A wá gbìyànjú, a pẹ́ ẹ̀mí wa láṣẹ láti tẹ̀lé gbogbo ohun tí ọba dẹ́dà fẹ́ kí a tẹ̀lé lásìkò àwẹ̀. Bí tó ṣe a ṣe ń pọkùnrin láṣẹ, bẹ́ẹ̀ la máa pọ obìnrin láṣẹ. Gbogbo ìnira tọ́lọ́run bá ní ká rí ní àkókò náà, as-sabr ala ta'a, ká ṣe sùúrù lérí pé à ń bẹ ṣinṣin lérí ìlànà Ọlọ́run ọba, orí ń bẹ bẹ́ẹ̀. Wa udhu fi sabili, àwọn tí wọ́n ń rí ìnira lójú ìlànà èmi Ọlọ́run, wa qatalu, wọ́n jagun, wa qutilu, wọ́n pa wọ́n sójú ogun. La ukaffiranna anhum sayyi'atihim, Ọlọ́run ní òun padà ra wọn tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ wọn, òun há dànù. Àwa náà ká gbàwẹ̀ lẹ́nu tó rà ẹ̀ṣẹ̀ wa dànù, àwọn obìnrin. Tó túmọ̀ sí wípé gbogbo ẹ̀san tí ń bẹ fáwọn ọkùnrin ní ń bẹ fóbìnrin ní gbogbo ohun tí ń jẹ́ àwọn ibadat. Wa minal ibadat as-sawm. Nínú ohun tí ń jẹ́ àwọn ìjọsìn, nínú ìjọsìn ní kíní bẹ, ohun tí ń jẹ́ àwẹ̀ bẹ. Wala udkhilannahum jannatin tajri min tahtiha al-anhar. Ọlọ́run ní ẹ̀san tó péye, ẹ̀san àlìjánà, ẹ̀rí nihayatu sa'ada, òpin oríire láyé, òun náà ní kí ọba dẹ́dà fi àlìjánà fi sin ẹrú ní ẹ̀san. Gbogbo wàhálà tá à ń ṣe yìí, àlìjánà náà ló jù lọ, wàláh. À ṣe wáàsí ni, à ń gbọ́ wáàsí ni, ẹni tí ń ṣe wáàsí, àlìjánà náà ní ń wá. Ẹni tí ń gbọ́ wáàsí, àlìjánà ní ń wá. Ọlọ́run ní la udkhilannahum jannatin tajri, á padà fi wọ́n sínú àlìjánà, èyí tó ṣe ká ní pé àwọn akérèmọdò ń rìn nínú rẹ̀. Sawaba min indillah, ẹ̀san ni láti ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala tó padà san gbogbo ẹni tó rìn lérí rẹ̀. Ó rìn lérí òfin Ọlọ́run, ó dúró ṣinṣin lérí òfin Ọlọ́run, lọ́kùnrin lóbìnrin. Ọlọ́run ò fi dá lérí ọkùnrin nìkan. Gbogbo obìnrin tó bá rìn lérí ìlànà tó dáa, bí ta ṣe ń gbàwẹ̀, tó gbọ́ wáàsí, tó sì tẹ̀lé wáàsí, tó wá gbàwẹ̀ bí tí Allah subhanahu wa ta'ala ṣe ní ká gbà, la ukaffiranna anhunna. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run ní la ukaffiranna anhum sayyi'atihim. Bí táwọn ọkùnrin ṣe ń bẹ nínú ẹ̀, tọba dẹ́dọ̀ ṣe kí ni, ó ṣe ha gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ wọn, bẹ́ẹ̀ ló padà ha ẹ̀ṣẹ̀ wọn tí ń jẹ́ àwọn obìnrin. Wala udkhilannahum jannatin tajri. Ọlọ́run fi wọn sínú àlìjánà, ló mú wọnú àlìjánà tajri, àwọn akérèmọdò ló máa rìn nínú rẹ̀. Sawaba min indillah, ẹ̀san ni láti ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. Allah akbar kabira, Allah akbar kabira. Ọlọ́run, gbogbo ohun tá a ṣe tá a ní fi nípìn níbi àlìjánà rẹ̀, Ọlọ́run má jẹ́ a débẹ̀, Ọlọ́run má jẹ́ a débẹ̀. Èyí tá a ti wá ń ṣe náà tó kù káàtó, Ọlọ́run fọ̀nà mọ̀ wá.
Wọlá pé ẹrú kan ni wá tá à ń sunkún síwájú Ọlọ́run ọba pé kó fọ̀nà mọ́ wa, Ọlọ́run má ṣe bá wa fọ̀nà mọ́ wa. Àwọn kan bẹ wọn bìkíyà, wọn bìkátà, wọn bìkátà Ọlọ́run, àwọn náà gan lára bá wọn dá wọn padà sí ìlànà tó tọ́. Èyí nítorí pé kò sí ohun tí ọba dẹ́dọ̀ ó fi kú ẹlẹ́ṣẹ̀ ṣe ju kó tó bá lọ. Ọlọ́run má ṣàforíjì wa, wala la hawla wala quwwata illa billah, sawaba min indillah, wallahu indahu husnu thawab. Èyí tó dára nínú ẹ̀san tó jẹ́ àlìjánà, gbáǹkọ́ gbé ẹ̀san ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà. Ọlọ́run má hàn ẹ̀ fún wa. Gbogbo ohun tó tá a ṣe tá a ní fi nẹ́tọ̀ sí àlìjánà Ọlọ́run ọba dẹ́dà, má jẹ́ okó yẹn náà kan wa dípò tí a ṣe. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Taib, a dá abala wa àkọ́kọ́, a dá dúró síbí pẹ̀lú ìyọ̀ǹda Allah subhanahu wa ta'ala. A máa bá ọ̀rọ̀ wa lọ nínú abala èkejì. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalamu al-atammani ala rasulina al-karim wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́yìn ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba àṣọ, ọba tá yóò ròyìn pẹ̀lú méjì, ọba tó dádó fún ara rẹ̀, ọba tèmi àti yín bùkátà tí ó bùkátà ìkankan nínú ẹ̀dá tó dá. Lẹ́yìn ọpẹ́ fún Ọlọ́run ọba, à ń tọrọ ìkẹ́ ìgẹ̀ tó nẹ́là, tó péye, tó dára, tó yáyì fún aṣíwájú ẹ̀dá, abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, onílé káyàkáyó, òjíṣẹ́ ńlá. Ìkẹ́ Ọlọ́run ọba lé àwọn sàhábà rẹ̀, ìkẹ́ Ọlọ́run ọba lé àwọn tábìín wa atba tábìín, ìkẹ́ Ọlọ́run ọba lé gbogbo àwa náà tó ṣe ká ní pé a fi ìlànà wọn fi jọ ìlànà àwọn ẹni yìí. Ọlọ́mọṣàjá nípìn níbi ìkẹ́ ìgẹ̀ rẹ̀, ọlá ìpín méjì Ọlọ́run lájẹ kan ṣọlọ. Jàmá mùsùlùmí, a fi yé wa pé gbogbo ohun tí ń bá ti ń jẹ́ òfin tí ọba dẹ́dà tó gbé ẹrù ẹ̀ lé àwọn ọkùnrin lérí, ká lọ mọ̀ pé bẹ́ẹ̀ náà ní ń bẹ lérí àwọn obìnrin, illa ma khassasahu ad-dalil, àyàfi èyí tó ṣe ká ní pé dẹ̀lílì ó ṣàlẹ́ṣà pé èyí báyìí o tọkùnrin nìkan ni, wà illa á gbé pé gbogbo wọn náà ni ó ń bá wí. A sì mú fún wa, a sọ fúnra wa nínú abala àkọ́kọ́ nípa oore tí ń bẹ níbi àwẹ̀ pé àwẹ̀ tọ́ba ẹlẹ́dàá ṣe lórí wa, bí tó ṣe jẹ́ ọ̀ranyàn lórí wa, bẹ́ẹ̀ náà ló jẹ́ ọ̀ranyàn lérí, tó ṣe jẹ́ ọ̀ranyàn lérí àwọn ọkùnrin, bẹ́ẹ̀ náà ló jẹ́ ọ̀ranyàn lérí àwọn obìnrin. Naam. Asaniya, tuma al-mar'atu bis-sawmi idha hadat wa huwa alamatu min alamati al-bulugh inda an-nisa. A bẹ̀rẹ̀ sí máa pa obìnrin ní àṣẹ pé kó máa gba àwẹ̀. Àwẹ̀ ti di ọ̀ranyàn. Tó bá fi àwẹ̀ lẹ̀ tí ò bá gbà ló padà jẹ ìyà. Àwa fẹ́ lọ ẹ̀sámù, a fẹ́ gbàwẹ̀ níjọ́ ẹ̀sámù, a bi ara wa pé ṣé ẹ̀sámù lọ́lọ́run wa rán wa lé ayé ni àbí ká gbàwẹ̀? Nígbà tó ṣe ká ní pé nígbà tó bá fẹ́ gbà kò ní kú ìnira bá, kò ní kó dákú, kò ní mọ bẹ nínú ìnira. Tí bá ń bẹ nínú ìnira, kò dí ọ̀tọ̀ ni, ọ̀rọ̀ ọ̀tọ̀ lèyí ni nínú ṣẹ̀ríà. Èyí tó gbogbo ohun tó bá ti jẹ́ ọ̀ranyàn téèyàn ò bá ní agbára téèyàn láti ṣe, Yasqut al-wajib inda izin. Gbogbo ohun tó ti jẹ́ ọ̀ranyàn tágbára ò wá sí tá fi mú ọ̀ranyàn náà dé ògóńgó ló bọ́ ni. Ad-darar yuzal wal mashaqqa tajlibu at-taysir. Gbogbo ìgbà tí ìnira bá wá, ṣẹ̀ríyà ó padà wò pé ìnira yìí òun gangan fún ẹ ló padà fa ohun tí ń jẹ́ ìrọ̀rùn wá. Nítorí pé shari'atu Islamiyya taysirun fi kulli amrin naba ta'sir. Ìwọ̀n tí jẹ́ ṣẹ̀ríyà Islamiyya ìrọ̀rùn ni. Ẹni tó wà ní Islam tó wá ní ilé kókó ń bẹ ní Islam, òun gangan ní ò tí ìgbàgbọ́ Islam ẹ̀. Àwọn ilé wọn ṣe Islam dáadáa, ọ̀pọ̀ wọn náà padà máa jáde kó ní Islam at the end of the day tó bá yá tán. Gbogbo ẹni tí Islam yé ló padà mọ̀ pé Islam tá à ń ṣe yìí àlàáfíà ni, ọlá àlà ni fún gbogbo ẹni tọ́lọ́run bá ní kó gbàgbọ́ Islam ẹ̀. Falmar'atu tu'mar bis-sawm idha hadat, tó bá ti bẹ̀rẹ̀ sí rí kan oṣù báyìí, ó ti di pé kó gbàwẹ̀. Ó fẹ́ lo ẹ̀zámù, kò fẹ́ lo ẹ̀zámù, Ọlọ́run ò rán wáyé kó wá lo ẹ̀zámù. Téèyàn bá wáyé tó bá lo ẹ̀zámù láyé, kò lo ẹ̀zámù láyé tó sin Ọlọ́run tààrà lórí àlìjánnà wọ̀. Téèyàn bá lo ẹ̀zámù láyé tó fi gbogbo agbésí ayé fi lo ẹ̀zámù, CP ni, BPC ni, BAC ni, licence ni, maîtrise ni, doctorat ni, tó bá sin Ọlọ́run ọba ló jìyà sámú, ló jìyà ni sòsé. Tó túmọ̀ sí pé ẹ̀sìn lọ́lọ́run kọ́ rìn mi àti yín. Khuliqna min ajli ibada, wọ́n dá wa sí ayé látàtàrí ẹ̀sìn ni. Téèyàn ò bá sí, èèyàn bá wáyé tó ò bá sin Ọlọ́run ọba, wa huwa kalbahaim aw wa huwa kalbahima, ó dà gẹ́gẹ́ bí ẹranko ni. Kódà gan lára ẹranko tó wúlò jùlọ tí ò sí tàbí ṣùgbọ́n. Ẹ̀rí ọmọ fẹ́ lọ, ọmọ ń gbàwẹ̀, ọmọ lọ ẹ̀zámù, tí ò bá kó nira bá kó lọ ẹ̀zámù. Ṣé ẹ̀zámù ló wá kó nira bọ́ ọmọ lọmọ òní wá ṣe kí ni? Ọmọ fẹ́ tó àwẹ̀ ni ló tú àwẹ̀ fọ́mọ, àbí bẹ́ẹ̀ kọ́ olùmí ó bàlágà, wọ́n ní ó fẹ́ lọ BPC, ó fẹ́ lọ bac. Ọ̀pọ̀ náà ọmọ tí ń lọ BPC wọ́n ti bàlágà, wọ́n ní ó fẹ́ lọ BPC, ó fẹ́ lọ bac, wọ́n ní àwọn tó àwẹ̀ fún. Ṣé ìgbésí ayé rẹ̀ nìyẹn? Ìgbésí ayé tó burú nìyẹn o. Àyè bẹ́ẹ̀ kọ́ ọmọ mi ó gbàwẹ̀, ọmọ mi wá CM2, ó lè ti bàlágà CM2, wọ́n ní ara o, wọ́n túnú fún léwé. À bọ́ọ̀ náà túnú fún léwé gbà, òfin wo lẹ tún lò léwé tó tún yàtọ̀ sí òfin ìlú? Òfin kan ò sọ bẹ́ẹ̀ léwé pé kán túnú fọ́mọ o. Tí ẹ̀kan bá lọ sí ibi tó yẹ ló padà bá rẹ̀ o, nílùú tó fi ń wà. Nígbà tó bá ti ní ọmọ lára, tá àti rí àwọn ṣòun, ọmọ òní ṣòun kò ní sàn tí máa ń pé kìíní ò ń ní òun lára, àbí bẹ́ẹ̀ kọ́ ń jẹ́ kó yìí máa kọ́ àwa dédé mú ọmọ, àwa túnú fọ́mọ tá à ní gbà fi àwọn òbí nílùú tó fi ń bẹ, kò gbọ́dọ̀ wáyé. Idhan falmar'atu tu'mar bis-sawm idha hadat wa huwa alamatu min alamati al-bulugh. Nítorí pé inú àwọn àmì tí a fi máa mọ̀ pé obìnrin ó ti ṣe kí ni, ó ti bàlágà, òun náà ní kí ni, kó ṣe kan oṣù. Inú àwọn àmì náà ni. Idafatan li bulugh 15 sanatan. Tó bá tó wá ní 15 ans, ó lè má ti ṣe kí ni, ó lè má ti máa rí kan oṣù. Àmọ́ tí obìnrin bá ti rí kan, ó bá ti ní 15 ans báyìí, ọ̀ràn yẹn ní kí ni, kó bẹ̀rẹ̀ sí máa gbààwẹ̀. Àwọn tó jẹ́ wàlíul amr, ẹni tó jẹ́ wàlíyù ẹ̀, tó jẹ́ ẹni tó ṣe ká ní pé òun ní ń gáìdì ẹ̀, bàbá ni àbí ọ̀dọ́ ni tí ń bẹ tó jẹ́ tuteur, ó gbọ́dọ̀ gbìyànjú láti kí láti mọ̀ pa láṣẹ pé kó máa gbàwẹ̀. Inú àwọn kan tátorí tóbi tí ààwẹ̀ gbígbó fi mọ jẹ́ ọ̀ranyàn fún obìnrin, elinbat, kó mọ yọ irun níbi tí irun ò sí tí tẹ́lẹ̀. Ẹ̀rí àwílẹ̀ ihtilam, àyẹ́bẹ̀kọ́ kó máa jí kó sì mọ̀ rí pé báwo láti pè ara tòun ó dáa kan. Ẹ̀rí tí a bá ti ń rí, ó ti di ọ̀ranyàn.
Kí ó bẹ̀rẹ̀ sí gbàwẹ̀. Ó di ọ̀ranyàn kọ́mọ bẹ̀rẹ̀ sí gbàwẹ̀, ká sì mọ̀ pa àwọn ọmọ láṣẹ kí wọ́n bo gbogbo ara wọn lákòókò yẹn. Ó ti di pé kọ́mọ mọ́ bo ara, kò sí kankan tọ́mọ fẹ́ máa ṣí lára, kò sí kankan tọ́mọ fẹ́ máa ṣí lára. Agbóbìnrin síbi iṣẹ́, a ní pé báyìí ló fẹ́ máa rí, ìkan báyìí ló fẹ́ máa wọ̀, wàhálà míì là ń wá lẹ́yìn ẹ̀, kì í ṣiṣẹ́ mọ́. Tó bá ṣe ká ní pé iṣẹ́ nìkan náà ni, kò sí ohun tí obìnrin ó bò lára. Tó bá ti rí iṣẹ́ tí wọ́n ṣe fún ẹ, tí sì ń satisfy àwọn tó ń fẹ́ pé kó satisfy, fábí hawa ní ìmọ̀ ti tó. Àmọ́ ẹ ó ẹ gbọ́dọ̀ wọ̀ kan báyìí ni, ó gbọ́dọ̀ wọ̀ kan báyìí ni, ń wá kan mí lẹ́yìn ẹ̀ tó yàtọ̀ sí iṣẹ́ yẹn. Ọ̀nà tí ó fi èṣù lẹ̀ tó fi jẹ yín lérè, òun ló ń wá. Naam. Fanusil mar'ata al-muslima bil-ijtihad fi hadha shabi as-salah. Inú àwọn ohun tó ṣe ká ní pé a sọ àsọsílẹ̀ fáwọn obìnrin wa ní wípé kán gbìyànjú níbi kíni nínú oṣù yìí tí a fẹ́ wọ̀ yìí, tó ṣe ká ní pé a 0 mètre tọ́lọ́run bá ní pé à ń gùn ní ẹ̀mí ta fẹ́ di àkókò náà. Nítorí pé àwẹ̀ tá à ń sọ yìí náà, àkókò náà, àwọn àkókò àyájọ́ ọjọ́ mélòó kan nínú àwọn àyájọ́ ọjọ́ láfi wọnú àwẹ̀ fún ẹni tọ́lọ́run fẹ́ ní kó dé bá láyé ni, àmẹ́yìn tó fẹ́ dé bá láyé ó jìnnà sí. Ìdán a gbọ́dọ̀ gbìyànjú pé nusil mar'ata el-muslima bil-ijtihad fi hadha shahr, kí wọ́n gbìyànjú nínú oṣù tí a fẹ́ wọ̀ yìí, oṣù Ramadana yìí, bis-salah, ìrun kíkí, wal-qira, kama ka Qur'an, was-sadaqa, kí wọ́n ṣe sàárà lè tó pọ̀. Èyí ni pọ̀ lọ́wọ́dọ̀ àwọn obìnrin. Àwọn ọkùnrin níbi kí á tọrẹ, àwọn obìnrin gbàwájú wa, wallah, wọ́n gbàwájú wa. Wal ihsan, àti ìṣoore, wa kullu amal bir, gbogbo ohun tó mọ̀ jẹ́ iṣẹ́ oore, ẹ jẹ́ á gbìyànjú. A ti ń ṣe tì tẹ́lẹ̀, a tún pèrò asákèésí ni, nítorí pé obìnrin gbìyànjú níbi ìtọrẹ ju ọkùnrin lọ, tí ò sí tàbí ṣùgbọ́n. Àyèmọ́ mọ́sálásí tẹ́bà ní àwọn ìlú nísìn tí wọ́n kọ́, ọkùnrin mélòó ló kọ́? Ọ̀pọ̀ nù obìnrin náà ni wọ́n ń kọ́. Ọ̀pọ̀ nù àwọn tí wọ́n fi ń tọrẹ jù lọ nínú àwẹ̀, àwọn obìnrin ni. Àwọn ọkùnrin ń tọrẹ, àmọ́ wọn tó tàwọn obìnrin. Wàtàkọ́lùlù minal ashghal, ká wá kóra wa ní ìjánu, ká má pọ̀ níbi ohun tó ṣe ká ní pé ló kọ́ àìrójú àìráyè bá wa nínú oṣù yìí, tá à ní lè fi ṣiṣẹ́ Ọlọ́run ọba léyìí tó dáa. Ẹ̀rí, nítorí pé ṣáhùl amali ni, àkókò iṣẹ́ ni, wal munafasa àti ìgbàwájú níbi iṣẹ́ Ọlọ́run. Wa huwa fursatul mar'a allati shaghalat nafsaha qabla Ramadan bi umuri dunya. Ayé pé àwọn obìnrin, ọ̀pọ̀ nù wa máa ń tẹ̀yẹ̀ sí ibi ọ̀rọ̀ ilé ayé jù. A fẹ́ lọ jà ni, a fẹ́ lọ gbá ni, a fẹ́ lọ àwo ni, òjò ń rọ̀ ni, òun ràn ni. Olòmí inú mọ́tò ló wà làṣùbọ̀ fi wá ló fi dé nínú ọkọ̀ lómẹ̀. Olòmí inú mọ́tò ló wà làṣùbọ̀ fi dé nínú ọkọ̀ Nàìjíríà. Gbogbo àwọn kùdìẹ̀ díẹ̀ tí a kò sí lásìkò tí Ramadan ò tí ì dé yìí, ẹ jẹ́ á gbìyànjú ká túnra wa ṣe nígbà tí Ramadan bá dé. Tó bá wá dé, ó bá wá lọ, ẹ má jẹ́ á fi iṣẹ́ oore yìí lẹ̀. Ẹ jẹ́ á máa wà lẹ́nu tó ṣe ká ń gbé kí ni ọmọ tí Ramadan bí ni ọmọ dáadáa ni. Naam. Nínú àwọn ihun tó mọ̀ jẹ́ ẹlẹ́kẹ̀rin, àwọn àbá fi yé wa pé ìgbà míì máa ń wáyé táwọn obìnrin míì máa ń lo hubub láti lè kìlọ̀ fún ohun tí ń jẹ́ haidọ̀, ìkan àládà wọn kó wáyé, nítorí wọ́n ṣojú kòkòrò pé gbogbo oṣù náà òun ni kíni káwọn nípìn láti gbààwẹ̀ nínú rẹ̀. Tó bá wáyé bẹ́ẹ̀, kí wá ní Islam sọ nípa rẹ̀? Fẹ́ni tí ń ṣojú kòkòrò pé òun sà fẹ́ gba gbogbo Ramadan náà ni, Òun wà lo ohun tí ń jẹ́ ewé ẹ̀rí gẹ́gẹ́ bí àwọn comprimé láti lè kìlọ̀ fún ohun tí ń jẹ́ haidọ̀, ìkan oṣù tòun kó wáyé. Àwọn àfáà wọ́n gbé sí ìtàpí mímọ̀, wọ́n la haraja fi istimaliha an tariq al-atibba. Wọ́n nígbà tí yẹn bá gba conseil lọ́dọ̀ àwọn dókítà pé kò ní kó ìpalára kan bá èèyàn ní ìgbà tí èèyàn bá lo fẹ́ kan bẹ́ẹ̀, lẹ́yìn tí fi ń ṣojú kòkòrò pé ìkan oṣù tòun kó má wáyé fún oṣù kan gbáko tóun fi gbàwẹ̀, wọ́n ní kò sí ohun tó burú. Dòótò tó mọṣẹ́ tó wà tó jẹ́ specialist ẹ̀rí, àwọn tó sì wà tó jẹ́ specialist, àwọn náà ni gynécologue, bóyá àmì tó ń bẹ méjì táwa mọ̀ nìyẹn. Ẹ̀rí tó bá gbà nínú àwọn tó gbà wọlé, Imam Ahmad rahimahullah ta'ala wọ́n padà gbà wọlé. Bákan náà Ibn Taymiyyah tí ń jẹ́ ọmọlẹ́yìn wọn, àwọn náà padà gbà wọlé, nítorí pé abẹ́ Hanabila náà làwọn náà ń bẹ. Kọba dàbá kẹ́ àwọn àfá méjèèjì yìí. Àmọ́ tí obìnrin bá ní sùúrù, tó bá fi ìkan oṣù rẹ̀ lẹ̀ tó wáyé ní àkókò tí máa ń wáyé, ó sì dára fún un, nítorí pé ohun tí ọba dẹ́dà kọ ọmọ ni, tó sì ní iṣẹ́ tí ó mọ̀ ṣe lákòókò tí ó fẹ́ jáde níbi àlàáfíà ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti àwọn ètò tí ń bẹ ní àgọ́ ara rẹ̀ tó fẹ́ tò, tọba dẹ́dà fi ń to iṣẹ́ kan bẹ̀. Mọ́ tó bá ní sùúrù látàtà yìí pé ó gba àwẹ̀ yìí pẹ̀lú ẹ̀dì, ó wá san tó bá yá tán, kò sí ohun tó burú, ló fi dáa jùlọ, ló fi dáa jùlọ. Àmọ́ tó bá wá ń lò lẹ́ni tó pé ó lo oògùn tí ò ní fa ohun tí ń jẹ́ kànṣẹ́, nítorí pé àbí ló lọ fa ohun tí ń jẹ́ tension lórí àwọn àmódi tó lè dálẹ̀ nígbà tí èèyàn bá ṣàfẹ́kù kan oṣù lásìkò tó yẹ kí èèyàn ṣàfẹ́kù kan oṣù. Náà ni pé gbogbo obìnrin tó bá ṣàfẹ́kù kan oṣù ẹ̀ tí ò tí ì dé menopause, tí ò tí ì dé ọdún tí a máa ń dá ìkan oṣù dúró lọ́pọ̀ ọgbà ní sẹ̀kántà, tí ò tí ì dé, ó yẹ kó consulter ohun tí ń jẹ́ specialist, nítorí pé ìpa wọn là ní fún ìpa wọn là ní àwọn àmódi pípọ̀ ó mọ̀ ṣe lára rẹ̀. Àmọ́ kí ló bí ó wu gbogbo àwọn èèyàn kí àwọn náà gbégbèsè nígbà tí irúfẹ́ kan bẹ́ẹ̀ bá ṣe wọ́n, owó náà ni máa ń bí. À ń tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run bá dẹ́dà kí ó rọ̀ wá ní àsìkí tí a fi lè mójútó ohun tí ń jẹ́ àlàáfíà ara. À ń jẹun nìkan kọ́, Áfíríkà lè jẹun, àmọ́ Áfíríkà ò ní mójútó ara. A bùkátà ká mójútó ara, ó ṣe dandan. Nínú àwọn ohun tí ó mọ̀ jẹ́ ẹlẹ́karùn-ún tó jẹ́ núktọ̀ ẹlẹ́karùn-ún, yansariful kathir minan nisa, a rí pé ọ̀pọ̀ náà àwọn obìnrin ni wọ́n máa ń lọ síbi iṣẹ́ ìdíyàwó ní àkókò yìí. Fatazab sa'atun wàhíyà tatbakh, àkókò máa lọ tó já sí pé ìdíyàwó ló wà. Ẹ̀rí wa huwa ma la takhruju minhu illa ma'al maghrib. Ó ṣe ṣe nígbà tó bá ti wọ ìdíyàwó báyìí láti àyílà báyìí, magribi ni àwọn obìnrin bẹ̀bẹ̀. A ní pé kó má ṣe, falabuda an yakuna amaluha bilintidal duna mubalagha wa aw israfin. Ó gbọ́dọ̀ gbìyànjú pé ìdíyàwó tó ń wà o, wọ̀n tó ń wò sí gbọ́dọ̀ wà nú ẹ̀ látàtà yìí kó rí àkókò tó fi ṣe tọlọ́run, kó sì rí àkókò tó ṣe kéni tó fi ṣiṣẹ́ ti ìdíyàwó pápá, nítorí pé likullin wa likulli wijhatu muwalliha, èkéní kejì a wà fi kullin khairun wà fi kullin khairun, èkéní kejì náà ni orí ń bẹ tí ò sí tàbí ṣùgbọ́n waljamu bainahuma awla, kí wọ́n gbìyànjú kó kó èkéní kejì kó kó jọ, òun ló fi dára jùlọ. Ẹ̀rí Ìdá ká máa lo àkókò rẹpẹtẹ sínú ìdí àbí olómi ó lo àkókò sí di Kùránì, tó ṣe ká ní pé àkókò tó fẹ́ bọ́ sí ìdí àwù, tó fẹ́ máa so oúnjẹ fún baálé. Ẹ̀rí baálé ò lè jẹun lásìkò lè ṣáì 22 21, baálé fẹ́ jẹun. Àsìkò tó ń bọ́ sí ìdí àwò ni ẹwà àsìkò tó bọ́ sí ìdí àwò lónìí òun ṣe ìbáadà. Ẹ̀rí gbogbo ẹ̀ náà bayna tafrit wal ifrat, àṣe ètò àti ìkọjẹ́ ẹnu àlà. A gbọ́dọ̀ wà ní wọ̀n tó ń wò sí, a ò gbọ́dọ̀ kọjí ẹnu àlà, a sì gbọ́dọ̀ ṣàṣe ètò. Ìkọjí ẹnu àlà ní wípé a lò àkókò rẹpẹtẹ sí ìdíyàwó, a fi satisfy baálé, is okay, ó wọlé. Iṣẹ́ ètò, a lò àkókò rẹpẹtẹ sínú ìbáadà pé a fi ń ka Kùránì àbí a fi ń ṣe ìjọsìn, a fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ níwò obìnrin. Ó wà wọlé lágo mélòó? Àsìkò ìtúnu, ó wà gbé oúnjẹ sí yìí náà. Ìgbà oníbálé fẹ́ jẹun? 21 à 22 heures. Kọ́lọ́run ṣàánú ẹ̀ o. Ìdá gbogbo àwọn nǹkan la gbọ́dọ̀ wò. Àwọn ọkùnrin gan lára tajẹ́ bá lé ilé, a gbọ́dọ̀ páyọ̀ Ọlọ́run ọba lérí àwọn obìnrin yìí. Níbi kíni? Níbi àánú wọn. Ká ní ríkọ̀ ẹ̀rí, ká tún ṣáfákọ̀ lé àwọn obìnrin lérí níbi pé gbogbo ìgbà ìdí àwa náà èyí tó bá gbà nù ṣíṣe, ẹ jẹ́ ká fi ràn wọ́n lọ́wọ́. Jàmá mùsùlùmí. Naam. Wa yustahabbu linnisa shuhud at-tarawih iza arad. Bákan náà, as-sadisa, an-nuqta as-sadisa, point tó mọ̀ jẹ́lẹ̀ kẹfà, òun náà ni wípé à ń fẹ́ fáwọn obìnrin pé káwọn náà gbìyànjú, wọ́n lè lọ tarawih, kán lọ aṣámú, kán lọ kí aṣámú, kò sí ohun tó burú. Idha arad, tí wọ́n bá fẹ́. Èyí tó gbé ànábì sallallahu alaihi wasallam, ànábì kó àwọn ará ilé ẹ̀jọ́ náwọn àkókò kan, láwọn ọjọ́ kan, ìjọ́ mélòó kan tí wọ́n ṣe kí ni, ó kí tarawih fún wọn. Ẹ̀rí, tá bá fẹ́ wá jáde, tá fẹ́ lọ tarawih, tá fẹ́ lọ aṣámú, jàmá mùsùlùmí, a máa ń jáde, a máa ń bo gbogbo ara látòkè délẹ̀. Àì jáde ká pa pàfẹ́ lọ, àì jáde ká pa ká ṣe make-up o, àì jáde ká wọṣọ ọ̀ṣọ́ o. Gbogbo àwọn aṣọ tí wọ́n ti lẹ́, gbogbo àwọn irun tí wọ́n ń lẹ́ sí ara aṣọ nísìn, èyí tí wọ́n ń pè ní píẹ̀, àì jáde ká lẹ́ mọ́ o. Èrè o. A jáde àwọn ọ̀ṣọ́ yẹn, á gbé hijab, á gbé sí rẹ̀, á bo gbogbo ara wa, gbogbo ohun tí ń jẹ́ ẹsẹ̀ wa lápadà bò. Èyí tó pé kọ́dàm ẹsẹ̀ obìnrin ni, àrọ̀ ni, inú òhòhò lòun náà ń bẹ. Ìhun táwọn àáfà tí wọ́n ya pa lérí rẹ̀, jàmá mùsùlùmí, ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ fúnra wa o, wàláhì, àánú ta fẹ́ gbà lérí ẹ̀ o. Kọ́ òun fi lè dára, kí láyé fi lè dára, kọ́ òun fi lè sunwọ̀n fúnra òun náà là ń kígbe o, wàláhì, ọ̀rọ̀ Ọlọ́run o. Ọrùn ọwọ́ àti ìbọ́jú, ibi táwọn àáfà ṣe kí ni, wọ́n ya pa ni. Gbogbo ohun tó kù fóbìnrin, àrọ̀ ni, àrọ̀ ni, bí tìfákìlì ulama, tẹnu àwọn àáfà kò lórí rẹ̀. Ẹ̀rí, abáfẹ́ wá jáde, obìnrin kó gbogbo ohun tí gbogbo bó bọ̀sẹ̀ ló bá wọ̀ sẹ́sẹ̀ ẹni kó wọ́, kó sì lọ lẹ́nu tó ṣe ká ní pé òun rejú rẹ̀ ilẹ̀ tó fi mọ́sálásí. Ẹ̀rí, tabasiki ká tó padà wálé, nítorí pé àtàrọ́wì kóbìnrin kí anṣàtòláhà, a máa fún ní ìdáṣáṣá ara ju kó kí ilé gbà mí lọ. Ẹ̀rí, ètò máa ń ṣojú kòkòrò pé kí ni síbi ìtẹ̀lé ìlànà Ọlọ́run bàbá dẹ́dà. Obìnrin tó bá hù, tó bá fẹ́ lọ tàràwíh, tó bá fẹ́ lọ aṣámú, kó lọ, kó sì ṣọ́bi tó padà lọ. Ẹ̀rí, aago 8 wọ́n ti parí tàràwíh, wọ́n ti parí aṣámú. Àsìkò lìṣáyò ò sún kí rọmọdọ́nà tó dé. Tí rọmọdọ́nà bá dé, àsìkò lìṣáyò gbọdọ̀ sún kò ibi tó wà, ibi tó wà náà ní kẹjá fi sí.
Àsìkò tí ìṣáyè bá tó, òun náà ni kí á kí. Ẹ̀rí kí àsìkò ìṣáyè kó mọ́ sùn wálẹ̀ sábà pé a fẹ́ kí tàràwíh. Tá a bá ní tàràwíh, aṣámú yẹn àwọ̀gàwò ni ó. Àbá ní ìhun ìṣá, astagfirullah, àbá ní ìhun ìṣá, ìṣá ò wọlé nítorí fàrídọ̀ ọ̀ranyàn ní ìṣá, aṣámú súnnà ni, tàràwíh súnnà ni. A gbọ́dọ̀ gbìyànjú pé kí ni ká pé ẹ̀tọ́ ìwọ̀n ọ̀ranyàn fún ọ̀ranyàn ká tó wọnú kí ni, ká tó wọnú súnnà. Naam, nínú àwọn ìbáṣepọ̀ tí baálé ilé ó gbọ́dọ̀ gbìyànjú láti ṣe pọ̀ lọ́wọ́n ìyàwó rẹ̀ nínú oṣù yìí, nítorí pé oṣù shahul mahabba ni wa ta'aluf, oṣù ìfẹ́ ni, oṣù ìrẹ́pọ̀ ni. A rí pé yuntaba fursata dhahabiyyatan litahdhib an-nafs wa tartib al-hayat az-zawjiyya. Oṣù kan tó jẹ́ pé ló jẹ́ occasion fẹ́mi àti yín, gbogbo kù díẹ̀díẹ̀ tó wà láàrin wa nínú ọ̀dẹ̀dẹ̀ wa tá a gbọ́ra wa yé, á tara oṣù yìí báyìí, á ṣe kí ni, á fi súnmọ́ Ọlọ́run ọba, á jòpá jẹsẹ̀lẹ̀, á fi gbogbo kan lẹ̀, á reconcilier léyìí tó dáa. Gbogbo kù díẹ̀díẹ̀ tó wà nínú ilé yẹn, ẹ jẹ́ ká ṣe kí ni, ká jùlẹ̀, ká gbàgbé ẹ̀. Ó ṣe báyìí fún mi, mo ṣe báyìí fún mi, èyí tí wọ́n ṣe ló mà, èyí tó ń ṣe ni wọ́n mà, èyí tí wọ́n ṣe ń kọ́, èyí tí wọ́n ṣe tí wọ́n sọ pé wọ́n ṣe yẹn tó ń ṣe yẹn, tó o bá déwájú Ọlọ́run ọba tó bá já sí pé yí ààrẹ lòun wà kọ́, ìwọ ló wà lérí ẹ̀bí, báwo ló ṣe, ṣé wọ́n tó ọjọ́ dá lọ́hùn ni? Sábà bẹ́ẹ̀, ẹ jẹ́ ajú gbogbo ẹ lẹ̀, kájú gbogbo ẹ lẹ̀. Ẹ̀yìn kó wá jẹ́ oṣù kan ṣe pé kí ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí hubbu ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, yàní yatajaddadu al-hubbu, hubbu máa ṣe kí ni, ló máa pààrọ̀, a máa ṣe pàṣípààrọ̀ ní ti dáadáa, gbogbo ìgbà gbogbo la máa ṣe kí ni, a máa rí pé kí ni, ìfẹ́ máa ṣe kí ni ló fi máa wà. Ẹ̀rí tó lómi bá wà nú àwẹ̀ ló ṣe ká ní pé ọ̀sán àwẹ̀ yẹn a fẹ́ jókòó lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ni, àbí bẹ́ẹ̀ kọ́, a fẹ́ bá ìyàwó sọ̀rọ̀ rárá o. Ìwọ̀n tẹ́ ẹ̀ lè ṣe lọ́sàn àwẹ̀ òun náà ní pé kí ni, kí ẹ súnmọ́ra yín. Èyí ni ó ti di kí ni, ó ti di lẹ́yìn ìgbà tí oòrùn bá ti wọ̀ títí àlùfáàjà yóò fi yọ. Ẹ̀rí nínú àwọn tí ó tún yẹ, wa min al-umur allati yanbaghi an tura'iha az-zawja, nínú àwọn kan tó yẹ kí obìnrin tún mọ̀, dọ́pútù mizaniyati shahr Ramadan, kó gbìyànjú pé ìwọ̀n táwọn padà lò lásìkò Ramadan kí wọ́n máa lo lílo ìkọjá ẹnu àlà. Ẹ̀rí kó wo ohun tí ń bẹ lọ́wọ́ ọkọ láti lè mọ ṣe kíni, láti lè mọ béèrè, láti lè mọ fi tètò lé. Nítorí pé Ọlọ́run sọ fún wa pé liyunfiq dhu sa'atin min sa'atihi, gbogbo ẹni tó ní lọ́kùnrin tó wọn náà ń wọ́ ọ̀nà tí ń sáré lọ́tún tí ń sáré lósì tí ń wá tọ́rọ́ kọ́bọ̀ kó nánu tọ́rọ́ kọ́bọ̀ rẹ̀. Wa man qudira alayhi rizquhu falyunfiq mimma ataahu Allah. Gbogbo ẹni tọ́lọ́run bá ní tó àpò yìí ó gbẹ díẹ̀, inú ohun tó bá ti ní ni kó ná. Ká máa làbọ̀ lọ pé ó ṣe náà ni lágbájá ń ṣe tiẹ̀, orí làkàṣègbè ó ṣe lọ́dún ti tọ̀hún, bí tó ṣe wà lọ́dún tọ̀hún kọ́ ló wà lọ́dún yìí. Ẹ jẹ́ á fi wọ́n á kọba ẹlẹ́dàá kó kún wa, kó jẹ́ kí àwẹ̀ náà kó bá wa láyé, kó bá wa láàyè wa ní tí láàyè wa. Ẹ̀yí ọláìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́ la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀kan la máa ń sọ̀rọ̀ àyè sọ mímà gẹ́bí ta máa ń ṣe ládùúgbà pé Ọlọ́run máa ń sọ yìí ní àsọmọ fún wa, ọ̀kan náà láti sọ̀rọ̀ àní sọ mímọ́ o. Gbogbo èyí tí a sọ kó jẹ́ èyí tí a fi bójú rí Ọlọ́run bá pàdé. Ọláìpín méjì ọlájẹ́ kan ṣọlọ́ la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àtọ̀ fún iléeṣẹ́ yìí, Ọlọ́run máa ṣàbá ọmọ bẹ́ẹ̀ pẹ̀lú wọn. Bí táwọn náà ṣe ń fẹ́ kí iléeṣẹ́ náà rí, mọ́ṣáàjì ó ga jù bẹ́ẹ̀ lọ ní ti dáadáa. Ọláìpín méjì Ọlọ́run ọlájẹ́ kan ṣọlọ́ la hawla wala quwwata illa billah. Àtọ̀ fún àwọn Alhaji wa Abdul Razak àti Alhaji wa Musa. Ọlọ́mọṣàbá náà kìí sí Wala la hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.